Adé àti dé, Duchess of Paris. Ìṣẹ̀ṣe làgbà.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ́ ọmọ eriwo sí pé a kú ọ̀sẹ̀ fálẹ́ni, kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ ire gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe ilé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Ọgbọ́n inú ẹni ní mú ní rogun, ọ̀fun ìmọ̀ràn ní ro mọ̀ràn lérò. Bí ènìyàn bá gbọ́ Ifá lágbọ́jù, ara rẹ̀ ní mú túbọ̀. Adífá fún wọn nílé fún tété, ọmọ adẹ kásá pẹja lómi, ọmọ adẹ àwọn kan gẹ̀rẹ̀jẹ̀ kẹja lódò lẹ́ẹ̀rùn. Ìgbà tí ire ajé ilé wọn gbé sí lọ. Ẹbọ làwọn ní wọ́n rú, ẹbọ làwọn ní wọ́n ṣe, wọ́n sì bẹbọ wọ́n rúbọ, wọ́n gbèrú, wọ́n tèrò, wọ́n ya wa wé Ifá. Ifá yin Elédùmarè ọba lọ́run. Ǹjẹ́ ajé wà lálẹ́ nílé fún, ìlé fún mọ́ nílé ajé. Ajé wà lálẹ́ nílé fún, ajé wà lálẹ́ nílé fún ooo. Ajé wà lálẹ́ nílé fún, ìlé fún tètè, ìlé fún mọ́ nílé ajé. Ajé wà lálẹ́ nílé fún. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè. Ajé yóò fi ilé wa ṣe ibùgbé o. Ajé yóò fi ọ̀nà wa, yóò fi ayé wa, yóò fi ṣe ibùgbé. Á ní ajé lọ́wọ́, àní ní lọ́rùn o. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that we have Ajé wherever we go. Ajé will be manifested in our lives, at our work, in our farms, in our factories, every sphere of our life. Ajé will be manifested. We will experience prosperity, immeasurable wealth. We will not experience setback. We will not experience loss. We will experience unmerited profit, unexpected profit in all areas of our lives. Àtèmi àtẹ̀yin, á rí ajé, á fi ṣpele ayé o. Ajé wa kò ní pẹ̀dín o. Ajé wa yóò máa lọ láti ìrandíran ká di ìmùlẹ̀ ajé láti ìní lọ, tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ. Ogbó, atọ́, àsúre ìwòrìwòfún.
Ire o!
Adé àti dé, Duchess of Paris. Ìṣẹ̀ṣe làgbà. Adé.
Ẹ káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá.